Ikú tó pa Mohbad ò kọjá àárín Wùnmí, Darosha, ìyá Mohbad àtàdúrà. Tẹ̀bádẹ́ máa wò ó, òun ló fà tó yẹ pé at the end of the day, ẹ lọ ẹ rí pé bàbá yẹn ṣì wò pé alẹ́ ẹ̀ tí sọ ohun tó ṣẹlẹ̀. Ẹ rí pé àbúrò ẹ̀ náà sáré padà, òun náà rẹ́jẹ̀, ó ní padà. So we don't know when she got into the house and went back.
Of the day, you see that at the end of the
Bọ́ọ̀ yẹn tó fẹ́ sọ tí ìyá yẹn ń bù sọ nìyẹn pé ah, gba tí ìyá rẹ̀ máa rí pé wàhálà ti pọ̀jù ní ẹ̀kú kọ́kú kó gbogbo wa wáyé tó ṣe ní kọ́kọ́ àwọn. So who is that one person tó wà nulẹ̀? I'm still looking at who is that. Bóyá it could be anything, it could be wà tí ìjà ṣẹlẹ̀, ìyá náà dá sí. Ó wò pé má ah, opportunity, you don't know what is happening. Wọ́n lè refuse wọn fẹ́ sóòótọ́. We will start supplying ourselves with the critical thinking pé kí ló tí ìyá ìṣe ń da ọgbọ ẹ̀rú, ìyá iná ló ń di bọ́ yẹn mú kó má lọ sọ̀rọ̀ kó lè jẹ́. It's either for herself now, wọ́n wò pé it's either for herself or for somebody close to her, but kò kọjá àárín àwọn mẹ́rin.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.
Ṣé owó tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ̀ sì ń bá mi fìfẹ́ hàn sétò yìí, kò ní bàjẹ́ fún yín lágbára àṣẹ Èdùmàrè. Mo mà rí yín náà o, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn.
Sọ fún promise Saturday ni. I understand. Let's be logical. Things are happening.
See that at the end of the day, you see that at the end of the
Bọ́ọ̀ yẹn tó fẹ́ sọ tí ìyá yẹn ń bù sọ nìyẹn pé ah, gba tí ìyá rẹ̀ máa rí pé wàhálà ti pọ̀jù ní ẹ̀kú kọ́kú kó gbogbo wa wáyé tó ṣe ní kọ́kọ́ àwọn. So who is that one person tó wà nulẹ̀? I'm still looking at who is that. Bóyá it could be anything, it could be wà tí ìjà ṣẹlẹ̀, ìyá náà dá sí. Ó wò pé má ah, opportunity, you don't know what is happening. Wọ́n lè refuse wọn fẹ́ sóòótọ́. We will start supplying ourselves with the critical thinking pé kí ló tí ìyá ìṣe ń da ọgbọ ẹ̀rú, ìyá iná ló ń di bọ́ yẹn mú kó má lọ sọ̀rọ̀ kó lè jẹ́. It's either for herself now, wọ́n wò pé it's either for herself or for somebody close to her, but kò kọjá àárín àwọn mẹ́rin yẹn. Ikú tó pa Mohbad ò kọjá àárín Wùnmí, Darosha, ìyá Mohbad àtàdúrà. Tẹ̀bádẹ́ máa wò ó, òun ló fà tó yẹ pé at the end of the day, ẹ lọ ẹ rí pé bàbá yẹn ṣì wò pé alẹ́ ẹ̀ tí sọ ohun tó ṣẹlẹ̀. Ẹ rí pé àbúrò ẹ̀ náà sáré padà, òun náà rẹ́jẹ̀, ó ní padà. So we don't know when she got into the house and went back. It could be anything, because who is that one person? Boy yẹn fẹ́ sọ̀rọ̀ ní court, ìyá yẹn sáré lọ bẹ̀ ó dẹjọ́ kò lè jẹ́ nítorí àbúrò. It's either for àbúrò or for herself. Ó lè jẹ́ ohun tó fọ́ tó pọ̀ yẹn bí sọ pé I must get justice. Spirit Mohbad ò takú. Tó bá jẹ́ pé kí ará àtakọ̀ pààyàn, ẹlòmíì lè wò báyìí pé ẹ kí ọwọ́ òfin bá. It could be that he wants us to, ẹ̀yin ilẹ̀ tún ṣe lè fún mi. After how many years tẹ àbádọ́ mi, ẹ wá dé padà, mo tún gbà yín padà. So nítorí mo kọrin yẹn, oró yẹn ṣì wà nù yín. Ẹ wá rí opportunity ẹ yanjú mi. Ó could be that. Ó lè jẹ́ tó lẹ̀ ní àárín òun àti Wùmí, ẹni pé ọjà yẹn ò sí láàrin òun àti Wùmí, kò sí owó wo. It's not because of money. Ẹni pàtó òun ló ń tẹ̀lé kiri. Wùmí should be there when we were doing the press conference. Tó bá yẹ pé òótọ́, tó bá yẹ pé kiri, because wọ́n dárúkọ ẹ̀ sínú message now. So it could be a start that started from her and somebody even, so it could be anything. You understand? But we the public nìkan la lè pursue the case yẹn. The fact that we are pursuing it to know who kpai Mohbad and the person should pay does not mean we are after a particular person. But that is the way the public have decided. This particular death by is not natural. Then justice must be served. So you eventually tó bá máa jáde, tá àdúrà bá máa sọ̀rọ̀, ẹlòmíì lè ya sọ́fọ́sẹ̀ kan. Tẹ́lòmíì ò bá ṣọ́ra gan, á wò pé ah, àṣé nǹkan tí case fẹ́ mú jáde rè, alábàjọ tó ṣe ń da gbogbo òlú láàmú. Even gan president, governor gan máa kọ́kọ́ sún, á kọ́kọ́ adjust sí àwọn pé now alábàjọ tí spirit bọ̀bọ̀ ìṣe ń jà, something strange and upset is coming out from this case. Ó máa ṣọ́ gbogbo wa, but we are just few steps in getting that victory. So tàbá fi lè wà united, tá a jà mọ́ gbogbo àwọn kan tá ti bàjẹ́ díẹ̀díẹ̀ yẹn, ọ̀kan ti bàjẹ́, a sì lè recover me, but we are few steps. In 4, 5 days time, we have the World Press Conference 2.0.
Which of course will shake everywhere, because wọ́n bá yẹ pé again àwọn people tún pariwo, then kò sí bí IG gan ṣe ní react. So before the IG says, "Now I can now see that you people mean business," and tó bá wo bí tí rallying point Justice for Mohbad, which is on TikTok, tó ní pé unity wà bẹ́ẹ̀, they will always be scared of our unity. Division ló fà tó yẹ pé a máa pe press conference, èrò nípọ̀, a máa pe protest, èrò nípọ̀. So wọn ò lè bẹ̀rù yín wá ní ẹnu wọn ò lè kó gan. Tàbá tẹ̀ fẹ́ tàbá fẹ́ ba gbogbo justice tó ń wá yẹn gẹ́gan, ara wọn náà la máa lò, 'cause wọn ò like ara wọn. Eléyìí fẹ́ jẹun, tó ń fẹ́ jẹun, ẹ jẹ́ ká gbé gbogbo yẹn lẹ̀. I didn't force myself to be a leader or to be in the forefront. Ẹ rí i pé many things has happened to me to be away from this stuff, but spirit boy yẹn ò náà gbà, and he doesn't say you all should not play your part, because I can't do it alone. I never said nobody should go, support me. My foundation is capable. At total, there was no way I was proud. As a matter of fact, my humility made people think I am doing that because I wanted. No, it's just execution. If there is any funds that are needed now, it's to execute, make moves, and get justice, because a lè bá àwọn people ìjà ìjà yẹn. Wọ́n ní access sí àwọn owó tí bọ́ yìí kó lẹ̀. A dẹ̀ lè já pé without, there is no way an NGO will even survive without public funds. It's non-governmental organization. So government tó ń tẹni kó wá justice, kó assist, owó náà làwọn náà lò tó máa lò, and non-governmental organization tó fẹ́ máa put to pressure, owó náà ló máa lò to achieve the same result for the public against whoever took Mohbad's life. So it is quite important. I am not after anyway, everybody see, I am not after that. That's not what I want now. All I want is let me just give back. You public, you made me. You all gave me the voice, the strength, I'm free with the public, and I will never regret standing by the public. Ó sì pay mi kí n wà pẹ̀lú public, kẹ́ bú mi, kẹ́ ṣoríṣi ju pé kí n distance ara mi from the same public that made me because I have fame. No. Kò mi kò lè bẹ́ mi lára mi tí ẹ mo ṣe lè package ẹ̀ mi dẹ̀ ṣe rí ayé mi. I'm not one of those actors that live high or package and say I be this, I be that. Ẹ ní gbogbo sínú gbogbo history mi. You can never find me with unnecessary fake lifestyle. I have been natural from beginning with my storyline, with my movies, with everything. That's all I've been doing. Like I'm saying. So please, I'm going to be appealing to us to continue to tour the. Anyway, our unity will get results quickly. In fact, 5% here, only fast, that'll be terabyte. Within 2 weeks, if the lawyers in the next 5 days don't take action, don't really, don't gbé àdúrà, tó ti mú nǹkan tó fẹ́ múlẹ̀, ó tán. Because whatever tí ó bá múlẹ̀, kò bá jẹ́ 1 minute video, tó ti rí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad níbẹ̀. All he needs to do is tell us what happened, witness account. Normally, àwọn offence kan wà tó yẹ pé witness lásán ni adájọ́ need, ni prosecutor need, pé ẹni tó ṣojú ẹ̀ lélẹ̀, kò ṣe pé dandan kó ní fídíò. Akọ̀ní èèyàn tó máa sọ pé yes, ó ṣẹlẹ̀ lójú ẹni tó dẹ̀ ṣẹlẹ̀ lójú ẹ̀ ti message mi. So tó bá padà rí public, tá a bá dìde bó ṣe yẹ ká dìde, tó ń gbé àdúrà bó ṣe yẹ kó bá sọ̀rọ̀ pé ok, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹni tó fẹ́ dárúkọ yẹn ti ó wúwo jù fún ni, ṣùgbọ́n kò ní choice, ó máa padà sọ. Ó lè ba ogun alẹ́rù, ó lè milẹ̀ tìtì, but it's the truth. Ọmọ yẹn á dẹ̀ lè free. So our concern now should be his total freedom, torí tí ò bá ṣe pé ẹni yẹn kan àdúrà gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, wọn ò ní fi èèyàn kéjì àdúrà láti ọdún kan àtàbọ̀ kọ́ dẹ̀ máa fi ṣọ káàkiri. Kò lè jẹ́ fíẹ̀ àwọn tó fẹ́ pa wọ́n ni wọ́n ṣe no ṣáwọn tó fẹ́ pa náà lọ ní kó máa ṣe èèyàn ṣọ́ àdúrà. Ẹ má gọra yín, wọn ò fẹ́ kádúrà ní freedom tó máa fi lè sọ̀rọ̀ fún bàbá ẹ̀ àbẹ́ any other member of the public ni. Ẹni tó dẹ̀ súnmọ́ àdúrà gbọ̀ngbọ̀n ló lè máa kéjì ẹ̀ bẹ́yẹn. Kò lè jẹ́ni tó bá jára ta ló pa Mohbad kan tó wá máa fi èèyàn ṣọ́ káàkiri, kò possible. The only reason is ẹni tó ní power control on àdúrà tó jẹ́ blood ẹ̀ ló fi èèyàn sí pé ẹ má fún láyé o, tó bá ti ráyè kọ́ máa bàjẹ́ o. Nígbà tó rí pé gbogbo ẹ ti fẹ́ yí wọ́n sìn ibi tí wọ́n ti rí pé, that's why I said mi ò ní parọ́, what Bukky Jesse posted was very vital. Nígbà tí ìyá yẹn ti wá dẹmọ tó dẹmọ ní press conference yẹn, mo ti rí àríṣà, mo ní gbogbo body language yẹn, mo rí pé ah, ọmọ yẹn gan wọ́n báyìí pé gbogbo àdúrà tí ìyá yẹn pè tí ìyá yẹn ṣe yìí, kí ló ṣẹlẹ̀? Ṣé kí n bá yẹn máa ṣàmì sí ni àbí kí ló? And at the end of the day, whatever the case may be, whoever did it, ó ṣì wà lẹ́nu àdúrà.
Ó wà lẹ́nu ẹ̀ láti sọ kókò own up ni. Kò ṣe pé kò tí ì sọ, ó ti chat mi already. Fídíò yẹn kó mu jáde, ó lè má kárí gbogbo tó ṣẹlẹ̀, but ó máa sọ pé ó máa jẹ́ kí ìjọba Èkó láti sọ pé, ah, wo bí ìwọ gangan àti ní ẹ̀rí pé wọ́n ló pa èèyàn báyìí. But gbogbo story tó dìrọ̀ mọ́ àdúrà ẹ̀ ló máa wá padà ṣe lálàyé. Wọ́n dẹ̀ máa ó máa dúró, wọ́n ló máa lọ jẹ́ ẹlẹ́rìí fún ìjọba. So, and that is the way. Kò dẹ̀ sí bóyá fẹ́ ṣẹlẹ̀, that is the way it's still gonna be, except ẹni tí ó kì í ṣara nílé yẹn, which is probably Damola and the rest of other people. Ṣùgbọ́n tí kan nu wọn irú àdúrà yìí tó bá ti lè jẹ́wọ́, tó sọ ohun tó wà ńbẹ̀, gbogbo àwọn tó kù yẹn will get, the law will catch up with them. So please let us all come together. Let's ẹ rí pé strength yẹn lórí party tá à ń lọ yìí tí gbogbo ẹnu everybody sọ, ẹ má tijú pé ẹ ti búyàn rí. Èmi kọ́ ni mo jẹ́ kó wà báyìí. It's still God. Whether you believe me before or you don't believe me before, by now you should understand that this is the power of God. When whoever God chooses, ẹni tó bá ń wọn Ọlọ́run ló máa yàn. Torí pé if we go by what has been done to me before, naturally I shouldn't be the one that will be at the forefront at this stage. That means pé pẹ̀lú gbogbo public bẹ́ẹ̀ ṣe ní interest, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, tí ò bá ti ń ṣe wish Ọlọ́run, kò sí ohun tẹ́ fẹ́ ṣe sí. Ẹni tọ́lọ́run bá yàn náà ló máa fi síbẹ̀. Kò bí ipò bóyá yìí máa wá kúrò ńbẹ̀. That is why I'm choosing the path of peace, that God, even if you are using me, I don't want these people to go down. I don't want anything to happen to anybody. I don't want anything to happen to our friendship. And because at the end of the day, we are all human. Everybody náà wò pé Ọlọ́run lò mí, fèmí síwájú. Ọlọ́run, kí ló tó máa fẹ́ níyẹn síbẹ̀ èmi lẹ. So, and God says, má worry, jẹ́ kí lè wà bẹ́ẹ̀. Nínú family gan, gbogbo àwọn tó wà nù camp aṣíwájú, Your Excellency, èmi ní kẹ́ fi ṣe governor. Inú party kan náà ló máa wà, inú caucus aṣíwájú náà ló máa wà, wọ́n máa bára wọn jà nù bẹ̀. Tó bá lè ti mú èèyàn kan, gbogbo wọn tó kù, they know that for us to be happy, tàbá like, ẹ jẹ́ ká dúró ti ẹnì, ká queue sí lẹ́yìn, and that's the way success will come to that. Tó bá tún yá, àtúkọ̀ ẹlòmíì. It could be another struggle lọ́la, another person will be at the forefront, because tó bá ṣe ẹyọ kan, another one, it could be another person, and we all support. Àyíṣe láti ti pera wá pé ọ̀rẹ́ wàá bá mi dá sí kinní yìí o, and we say just go on the front, let me just be at the back. Kọ́kọ́ mọ̀ pé àjọ ń ṣe kíni, àjọ fẹ́ fire wọn, wọn ni kò ṣáà máa kò máa fire wọn lọ, and it will be success. So I want to appeal to all of us. We need the unity more than anything, and let's get justice home. It's going to come through. So 29, if you can support, we still looking at, okay, the media. A lot of media have been invited. Then the lawyer, we need to pay up the lawyer. Though when she lawyer, lawyer but he's going to bring one or two or three other persons. And then we have to petition Abuja. So after the court case, maybe we have to petition Abuja. I will not deceive you guys. Àti kọ́ sí pàǹtí àárín kankan, and the lawyer will tell you why it's going to be waste of time waiting on pàǹtí. After wá tètè tó bá ti decide náà pa àwọn fẹ́ ṣe kankan, but with the whole body language nǹkan tó ń ṣe, ẹ ti mọ̀ pé they are likely not to do anything against what the commissioner of police is doing. So we are not going to fault the police in the Lagos State Command or attack them. We just go to their superior, complain that this thing, torí bó ṣe ń lọ ya àfẹ́ kọ́ bá wa gbégbá bíi wọ́n dẹ̀ gbégbá bẹ́ẹ̀. Àwọn ò ní lè pè wọ́n pé káwọn ọ̀gá wọn má fọwọ́ kàn. They can't call their ọ̀gá to say don't look into that case. No. Immediately we write, all we just do is by the time we're going to write, where they are going to write, the team that will be investigating, lawyer àti ní máa sọ síta until tó bá ti act tàti rí results. So tabari funds yẹn, we will do that. Tabari bá ṣe máa rojọ́ everyday ń bì lélẹ̀, àwọn dẹ̀ máa gallivant, and while the time is going, wọ́n tún wá nǹkan kan sàṣìwà láàrin. Tó bá tutù pẹ́ jù náà, unity wa ẹ̀mọ̀ kó ti strong dáadáa. Unity time, peace time sọ̀rọ̀ nípa ẹ̀ sìn, ẹ̀mọ̀ kó ti strong dáadáa. Tá a bá tètè fi action sí kárí result, tó bá tún sọ̀ nǹkan sí wa láàrin, ẹni tó bá tún ó lè jẹ́ onílé gan ni ó tún máa mú lẹ́lẹ́kejì akọ́tùmọ́rọ̀ kan jáde ní gbùrù, wàhálà tún bẹ́lẹ̀ àtúbẹ̀rẹ̀ sí rán yẹn. But because I want justice for Mohbad and I'm not after anybody, and I respect those people that are commenting and saying, let's support Yomi, let's find peace, we'll speak to Yomi. Some people, some of the hosts, they message me, they send voice notes.
They called me, even my own senators, particularly my Senate president, Expander. He appealed to me. Kò mọ̀ mí rí, kò rí mi rí. He supports my foundation with money. He's a Senate president here. And he's talking to me, begging, appealing that, Baba, for the sake of justice for Mohbad. Ó sì torí Mohbad rí wa. And èmi ò dẹ̀ máa bò sí ṣe. I cannot come out and tell you gbogbo ohun tí Bukky Jesse ti ń ṣe láti ọjọ́ yìí o, anti justice, no. Gbogbo ètò ṣe àti tó fi block mi tó bá wù wọ́n jẹ́ partially tẹ́ bá máa sọ ọ̀rọ̀ lórí owó ni. I want it to be me. I am the leader and this, and it's still gonna be, it's still Bukky Jesse. You're still what you're doing, but iṣẹ́ tá à ń sọ yìí, tọ́lọ́ bá rí i pé you are abroad, ẹni tó lè máa deliver Calvary, ó gbọ́dọ̀ wà nílé, and he also has an NGO. Tó bá dẹ̀ rí pé kò dẹ́ pé mo wá jí lára idea anybody, I came up with a fresh idea, a different angle. So there is no need for animosity. Everybody should just shit to their sword and let's just follow peace. Kò ṣe ah idea àti ń lò lọ bọ̀bọ̀ ìsáyé lọ fi hijack nítorí popular. No, mi ì gbọ́ pé anybody lọ ń wá CCTV tẹ́lẹ̀, mi ì gbọ́ pé anybody ń wá witness tẹ́lẹ̀. So that's I just brought in so everybody come understand pé mi ò ní anybody sínú, and I don't want anybody, I'm not stopping anybody from growing. So that's just my own aspect. Let's go on the musical break. Okay, let's have the next person, Ebony Babe. Ebony Babe, please power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap o.
Hello, good evening, Mr. Yomi.
Good evening.
Good evening, everyone, every senators in the house. I'm so, so, so happy this evening. Oh, yesterday I was so sad, especially when you are talking. And though I really understand, because when you are trying to fight for justice and people are trying to bring you down, giving you names, Yomi is this, Yomi is that.
No, it's not even the name. It's the things that they were blocking. Ó ṣe èébú ni èèyàn bú mi, egbò tán bú mi ò dọ́dọ̀ mi o. Mo fọlọ́run bá búra, ní òkú dọ́dọ̀ èmi o, mi ti ẹ ríro. Èmi ibi ẹ fẹ́ gbọ́ tó bá lórúkọ débi tèmi lórúkọ dé. Èébú is advert. Ẹ mọ iye téèyàn máa ná kéèyàn tó lè kó tó lè create controversy ni. Gbogbo àwọn controversy tẹ̀ rí yẹn is most of them are always organically generated. Ó yá, jẹ́ kéèyàn báyìí bú mi, wọ́ta sí mi. Àwọn bẹ̀rẹ̀ sí fún àwọn bloggers lówó kókó àwọn syndicate ẹ̀, ẹ̀yìn mọ̀ ni. So orí ọ̀fẹ́ lèmi rí gbà, kíní kan bú mi, vengeance kan bú mi bì, kíní kan bú mi, ìyá kíní kan bú mi, advert ní fẹ́mi. Ó bá lórúkọ ló máa níyàn pariwo ẹ̀, èèyàn máa jí láàárọ̀ kùtùkùtù, àyè tó níyàwó àtọmọ́lé, ó dẹ̀ ń pariwo, ń bú ẹ. Àwọn èèyàn máa bèrè pé ta ló ń bú yẹn, wọ́n á lọ wò ó. Nígbà tó bá máa dé péjì mi, mò ń jẹ, mò ń ṣe fàájì, ọlọ́pàá ò mú mi. So that means igi tó bá léso ló ń sòkú fún, ló ń sòkò fún. Ntọ́ mi tí mo sọ lánàá yẹn is about the technical and the criminal aspect of blocking things that will get justice for Mohbad. And I have to fight for that thing. But now, tí bá ní kí n jà bó ṣe yẹ kí n jà láwọn ìgbésẹ̀ tí mo ti gbé, it's so heavy. And I know certainly n tó ń ṣe is because ẹ mọ̀ ẹ lọ rárá, owó òwò la máa ń pè nínú iṣẹ́ tíátà. Ó ń ṣẹlẹ̀ láàrin ara wa. Kò sí, ó dàbí pé nínú tíátà wa náà ni. I can tell you guys for free, kò sí best friend méjì kankan nínú tíátà wa. Kò sí kí gbogbo wọn bá ń bọ̀, tó bá ń bọ̀ kí n má dákẹ́, kò sí tó lè sọ fún mi. A ti jọ mọ́ra wa dáadáa. Kò sí ẹni tó like anybody kọjá pé kí wọ́n lórúkọ jù ú lọ. Everybody sáré pé èmi ní káyé like jù, torí ẹni tó bá like jù ló máa ń jọ̀gá ní tíátà. Kò ń ṣe báyìí, mo ti ṣe fíìmù tipẹ́.
Go.
Àṣírí iṣẹ́ wa nìyẹn. Òun lè ṣe máa rí pé ọmọ tó bá mú wọ industry, tó bá rí miss, kò fẹ́ ṣe sà fún ẹ mọ́, kò fẹ́ jẹ́ kó tó bá débi tó ń wà kó máa sọ pé, "Ah, ọ̀gá ẹ̀ ló ń bọ̀ yẹn." Tó bá rí ní tó lè fi gbà ẹ́ lórúkọ jẹ́, ó máa ṣe, ó fẹ́ máa rìn freely. Lẹ ṣe máa rí pé majority tó bá ní, "How did it start with you?" It's just by the grace of God. Kò ní sọ pé mo máa lọ ń tó báyọ̀ kan báyìí, mo máa ń message báyìí, ẹni ẹ ló fún.
Kò ní refer to the
So ó pẹ̀lú kan tẹ́gùn fi wà, ègún díẹ̀ fi wà nù tíátà. Àwọn industry tí wọ́n bá mọ̀ọ́re, ẹ wo music industry, àwọn ọmọ yẹn máa ń pay homage. Ẹ wo Wizkid, tó bá gbà tó bá bẹ̀rẹ̀ sí kọrin, wọ́n ná mi lówó ooo, Mr Banki W, Mr Wellington, ó pay homage. Ẹ wo Àṣàkẹ́, ẹ even gan, ẹ wo Zazu n tó fi bẹ̀rẹ̀, ó gbà fún bi tó bá dìde, ó ní Okoli ẹ wèrè olórin ẹ kò gbá gidi international promoter, ó pọ̀ àwọn yẹn lé. Èyí tó bá ṣe lẹ́yìn yẹn,
And Badosne.
No beef ni. Èyí tó ti ṣe láti bẹ̀rẹ̀ ni pé ibi tí mo bá gòkèrè, ó gbé òun náà, ó pay homage. But inú tíátà wa, ibi tó bá gòkè, ibẹ̀ ló máa ń kọ́ afọbajẹ lọ́tà ọba. Òun ló ṣe yí pé ẹ lè rí talent púpọ̀ kó dìde mọ́ sí, because the culture of putting your platform down kò fi build yàn. Tó bá ṣe ayé social media ni, ẹni tó ń build yẹn ló máa lọ create fake account, ló máa fi ba ọ̀gá yẹn jẹ́, torí pé kò fẹ́ dé location kó dìde. Tọ́gà yẹn bá dé, pàápàá pàápàá àwọn tó jóbìnrin, àwọn tó gbọ́ àwájú tó jẹ́ ọ̀gá ọ̀gá tèmi, wọ́n máa pè wá ní pé rọra ṣoore fóbìnrin ìdíṣẹ́ tíátà yìí, o ò lè rí nǹkan mú bọ̀ bẹ́ẹ̀ o. Hardly, you never gain anything. So àwọn òótọ́ yẹn lè máa bá lẹ́nu èmi, and that is the truth. Tó bá ṣe ọkọ̀ waste time ara ẹni, gbogbo problem tó máa ní ibẹ̀ ló máa ti rí. Wọn ò ní fẹ́ ìgbéraga. Ẹ mọ̀ pé fame le gan ṣá, ẹ mọ̀ kó tó ń pè ní òkìkí ni. So n tó ṣẹlẹ̀ ọ̀ngàn nìyẹn, but whatever the case may be, let's keep learning and let's keep giving peace a chance, which I have just done. I can't claim to be an activist, an ambassador of human rights, and don't give peace a chance. I will be failing, because pé wọn ò ní bú mi, wọn ò ní attack mi, ẹ̀rọ ni. Mandela, àwọn tó fi sẹ́wọ̀n 27 years, nígbà tó máa sọ pé kì í wọ́n fẹ́ filẹ̀, wọ́n sáwò sáwò, wọ́n rí pé kò ní bínú mọ́. And when people see that you are not a threat to them, they will embrace you. Ó ti yẹn ìyàwó ẹ̀ wò báyìí pé ẹ Mandela, ó fẹ́ bá wọn ṣe, ó fẹ́ miss òyìnbó mọ́ kiri, àwọn tó fi ẹ́ sẹ́wọ̀n 27 years tó jẹ́ gbádùn ọkọ mi, kí yẹn tó wí kó tó fọ̀ báyìí, ó ti lọ bẹ̀rẹ̀ protest mi. Ah, for Mandela to prove to them that I am not in support, I am for peace truly, and I mean it when I said let's just live together. Ẹ má jẹ́ ká léra wa pa, ẹ má léèyàn dúdú, ẹ jẹ́ ká wà papọ̀. And for him to prove to them, ó ní láti divorce ìyàwó ẹ̀. I know you stood by me while I was in incarceration for 27 years. You kept on fighting for me outside, but as we speak now, ìbínú tó ń bí yẹn, ó máa kó bá gbogbo ohun tí mo jẹyà fún 27 years. The essence of my fight is anti-apartheid. The whites should not think they are bigger than the black in South Africa. We are all together. But unfortunately, wọ́n ní irọ́ ní sẹ́, white ló máa rule black, black ò gbọ́dọ̀ nílùú wọn. Mandela dẹ̀ takú sẹ́ pé tẹ́ bá yẹ pé yẹn ni a máa para wa lọ. Wọ́n fi sẹ́wọ̀n, ó wá wà ń bẹ̀ títí wọ́n ní ẹ má pa Mandela yẹn o. Wọ́n wá ń sáwò, ṣé bọ́bọ́ yìí tó bá filẹ̀, ṣé kò ní wá rúnrún padà? Ó dà pé kò ṣeé pa o. Títí títí 27 years. He wasted 27 years of his life. So the wife felt like, why will you come back and still be preaching the same message that we all should be together? Wọ́n ní if we put you there, are you not going to start punishing the whites? I said, no. If I come out, I will bring all the white and black, their wives, everybody together. Really? Wọ́n wá lọ fi mic sínú prison ẹ̀. Pé bóyá tó bá ń sọ̀rọ̀, tó bá ń dá sọ̀rọ̀, a máa sọ ìkà tó máa ṣe tó bá jáde, tó bá fún ní power. Wọ́n wá rí i pé his mindset is still the same. He's not fighting the white because he doesn't like them. He's fighting that they should be together, not because when he gets the power, he will now chase the white away from South Africa. He said, wọ́n wá rí i pé nǹkan tó máa ń dá sọ́nù ara ẹ̀ ní prison yẹn. And they said, you know what? This guy is not deceiving us. Let's give him. So when he came out, ìyàwó wa ní níbo, ó fẹ́ máa continue. No, let's start bombing again. No. For that, he divorced the wife. And that is because Mandela lost peace. So he saw the South Africa of his dream before he left. Obama lọ kí nínú hospital. Wọ́n ní, Mr. President, you cannot go close to him. Ibi tó wà, wọ́n ní kò lè súnmọ́ because wọ́n ń dàgbà treatment ni, but Obama ní ó ní the best equipment in the world was available for Mandela in South Africa. Wọ́n gbé travel, wọ́n gbé kúrò ní South Africa tó fi tọ́jú ẹ̀. And that is what he fought for. And look at South Africa today. Like London ni. So that's just it. That's what I am, the part I am towing. I want peace. I want justice. That's what I stand for. So I want to say thank you once again to everybody that came through and advised. There's going to be peace all through.
Amen.
And
Amen. Amen. That that is what we want.
thank you so
We want peace. And I am very happy now. I'm very happy. Buki is doing a great job. Buki Jesse, Comfy, Lati, everybody, everybody is doing a great job.
for this justice for Mohbad.
Everybody.
Yes, and you are there now as a
Lẹ́fọ̀ọ́ láwo, ẹ̀fọ́ ò gbọ́dọ̀ lẹ́fọ̀ọ́ láwo, everybody ká wà ń bẹ̀, ká gbádùn ara wa, kọ́kọ́ ta kọ́ mu ta.
Yes, and everybody is going to support you. In fact, I wrote it there that if you are in support of this Mohbad justice, then everybody have to support this NGO. We need to support the NGO needs money, and we all know that there is nothing you can do in Nigeria without money. We all know that. This is fact, and this is and this is NGO that needed help.
Thank you.
So everybody, we are going to do it. We'll continue to support you, and God will support you also. And we are going to get justice in the mighty name of Jesus Christ. So, Mr.
The NGO is working for all justice fighters.
Yomi, we love you so much.
The NGO is working. It's not for me. It's because there's no way the public will fight this kind of a fight. You need an organized structure, which is the form of an NGO. Àwọn tó hàn tètè sọ fún wa ní pé èmi rò báwọn NGO tí Ìyábọ̀ gbé jáde tó ti lead gbà yẹn. 'Cause èèyàn kan lè máa dá sọ̀rọ̀ as individual, kò fẹ́ bá commissioner sọ̀rọ̀. Wọ́n ní I am kìíní kan. No, we are a body. Ẹ gbọ́dọ̀ come through body kan. Kẹ̀dẹ̀ gbé tó máa wà lẹ́gbẹ̀ẹ́ yín tó máa guide. And that is what we lè rò bí ó ń ṣe lọ́ngbà yẹn. And the moment she pulled away, I said, "Let me just go back. I can't leave it," because I thought because of her, mi fẹ́ rivalry, mi ì fẹ́ díṣẹ́ lọ́wọ́, mo ṣe stay back. Ó ti yé yín, I was on the background. Mo kò ṣe bóyá we all started Justice for Mohbad together. Gbogbo ara láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Together,
I am saying, even as a matter of fact, she came in after we started. So at the end of the day, but she was louder then. I was abroad. So láti stay background because I care for justice than my personal ego. You understand? So that's justice, and that's we're gonna get justice anyway. Kò sí bóyá fẹ́ ṣe, but it is what it is. Thank you so much. Eh?
All right, okay. So we are going to support you. Please, everybody, every platform, see, please, we need to support the Break Silence and Foundation.
Silence Foundation.
Please.
Yeah.
See, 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 everybody, all of us, we need to support this NGO. It's not for Yomi, but it's for the justice of Mohbad. Please, I'm begging everybody, and let peace reign. Peace and love and unity, that is what we are preaching, and that is what we want. So God bless you, everyone, and stay blessed.
Thank you so much. Thank you. I appreciate it.
You're welcome.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.
Ṣé wo tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ̀ sì ń bá mi fìfẹ́ hàn sétò yìí, kò ní bàjẹ́ fún yín lágbára àṣẹ Èdùmàrè. Mo mà rí yín náà o, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn.